Kò sí bí wọ́n ṣe lè sa eré ẹ̀tọ́, wọn ò lè borí Ọọ̀ni of Ifẹ̀. Ọọ̀ni of Ifẹ̀, mi ò fẹ́ mọ bí wọ́n ṣe tó, mi ì fẹ́ mọ bí wọ́n ṣe kọ́ sílẹ̀ tí wọ́n wá ń tútùkùtù jáde. Kò sí ìyí tó lè borí Ọọ̀ni of Ifẹ̀ nínú gbogbo wọn. Bí àwọn ọba àbí ẹnikẹ́ni tó bá ní òun fẹ́ jọba, ó fẹ́ jọba, ó lè ṣe láì má go through ọ̀rọ̀ Ifá o.
Nílẹ̀ Yorùbá.
Ìrábà nínú sábì ulhamẹ̀fẹ̀rùm amẹ̀fẹ̀rùm, nítorí pé ní ilẹ̀ Yorùbá, bó ti ti wà látètè kọ́ ṣe nìyẹn, Ifá òun ní yanba.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá ti wa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Bí àwọn ọba àbí ẹnikẹ́ni tó bá ní òun fẹ́ jọba, ó fẹ́ jọba, ó lè ṣe láì má go through ọ̀rọ̀ Ifá o.
Nílẹ̀ Yorùbá.
Ìrábà nínú sábì ulhamẹ̀fẹ̀rùm amẹ̀fẹ̀rùm, nítorí pé ní ilẹ̀ Yorùbá, bó ti ti wà látètè kọ́ ṣe nìyẹn, Ifá òun ní yanba. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ara àwọn ibìkan tẹ́kùn máa ní pé wòlíì, bóyá inú Bíbélì wà nìyẹn, àbí ṣé wòlíì náà lẹ́tọ̀ọ́ àti yan ọba ni àti dá sí ọ̀rọ̀ ọba? Lẹ́ni Ọlọ́run sọ.
Bó ṣe tó láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ó ní látètè kọ́ ṣe, bó ṣe tó nǹkan yẹn látètè kọ́ ṣe. Ẹ bá pé wọ́n ṣe ń tú gbogbo ẹ̀ lójú sí ẹ pé ìlú ń bàjẹ́. Ojoojúmọ́ ni wọ́n ń tú nǹkan tí kò jẹ́ kó tú lójú. Wọ́n ti tó bó jẹ́ kó ṣe tó látètè kọ́ ṣe. Ẹ̀rọ àwọn ọmọ wẹ́wẹ́wẹ́ sí ọmọ tí kò mọ̀ tán Olúbàdàn tó gbéṣẹ̀ kẹrin sẹ́yìn, á máa sọ̀tàn Olúbàdàn tó gbéṣẹ̀ kẹrin sẹ́yìn. Ṣé ń gẹ́tì mi? Wọ́n ti bà ayé jẹ́ lábẹ́ bó ti wù kó rí. Bàbá, ohun tó dá mi ní lójú mi, ẹ pé wòlíì ni mí. Ẹ Ifá òun ló yan ọba. Tí Ifá bá dẹ̀ yan ọba, ìlú máa tòrò, gbogbo nǹkan máa lọ dáadáa. Mo sì tún tẹnu mọ́ o, gbogbo bá ṣe ń pariwo tí wọ́n ń pìtàn wèrè kiri nípa ọ̀rọ̀ Aláàfin yìí, kì í ṣe pé because of humanity o, kì í ṣe pé wọ́n fẹ́ gbọ́n ìyà lára àwọn ọmọ ìlú o. Wọ́n ò gbọ́n ìyà kankan o. Owó tí wọ́n fẹ́ kó jẹ, owó tí wọ́n fẹ́ kó jẹ, Ọlọ́run dẹ̀ fi hàn kan wọ̀nyí bàbá nípa ọ̀rọ̀ Ọọ̀ni of Ifẹ̀. Bàbá, kò sí bí wọ́n ṣe lè sa eré ẹ̀tọ́, wọn ò lè borí Ọọ̀ni of Ifẹ̀. Ọọ̀ni of Ifẹ̀, mi ò fẹ́ mọ bí wọ́n ṣe tó, mi ì fẹ́ mọ bí wọ́n ṣe kọ́ sílẹ̀ tí wọ́n wá ń tútùkùtù jáde. Kò sí ìyí tó lè borí Ọọ̀ni of Ifẹ̀ nínú gbogbo wọn. Lọ́wọ́ Ọlọ́run fórí ọ̀fẹ́ tó tún fún wa lónìí o. Aláàfin gan bó ṣe wà léni yìí, olótù, kò lè pàṣẹ fún èmi kí hàtì lórí àṣẹ ká ń bọ̀ sí Ọọ̀ni of Ifẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá, Aláàfin tó ṣẹ̀ṣẹ̀ gbé débẹ̀, tó jókòó sórí Àpèrè báyìí, kó lè pàṣẹ fún èmi bí mo jẹ́ wòlíì pé òun fún mi 24 hours, nítorí kí ni?
àpèrè.
Màmá tó bí ló bí mi ni. Bàbá, ẹ jẹ́ ká kó ìlà kúrò nínú ẹ̀kọ́. Ẹ̀kọ́ ò kọlà. Ifá kọ́ ló yàn wọ́n, kò jù yẹn lọ. Ṣé ń gbọ́ mi ṣá? Kò mi ò mọ bí wọ́n ṣe tò gbogbo ìrìn àjò lọ́balọ́ba o, ṣùgbọ́n tó bá jẹ́ wípé Ifá ló yan Aláàfin ti lọ́wọ́lọ́wọ́ báyìí, kò ní react bó ṣe ń react yẹn, tó pé Aláàfin tó gbẹ́sẹ̀ lọ́hùn ẹ́, gbogbo ayé lórí wípé bó bá fẹ́ bá Ọọ̀ni ìrìṣà, ó fẹ́ bá sọ̀rọ̀ gan, ó máa ń bá Ọọ̀ni. Àṣà ní nǹkan kan tẹ́niyẹn rí. Gbogbo àwọn ọba tí wọ́n wà lọ́wọ́lọ́wọ́ báyìí.
Tí Ifá ò bá ti yàn wọ́n, ṣe ń gbọ́ mi, tó dẹ̀ jẹ́ pé Ifá gidi ni, bàbá, ẹ lọ gbàgbé ẹ̀, ìlú máa máa bàjẹ́ sí ni. Ìyẹn lẹ ṣe rí wípé ìjà ó dìde láàrin Aláàfin. In fact gan, mo mọ̀ wípé Ọ̀ọ̀ni of Ifẹ̀ kò bẹ́ nìkankan jà. Ọ̀ọ̀ni of Ifẹ̀, ẹ lọ confirm ẹ̀ dáadáa, bàbá, Ifá ló yàn síbẹ̀, àkókò ẹ̀ dẹ̀ gún régé. Mo fi ayé àti Ọlọ́run búra ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Ìyẹn nìkíní. Ẹ wò ó sì, nígbà tí ọba Ghandi tó débẹ̀, ẹ kí ṣé ẹ gbọ́ lẹ́nu Pásítọ̀ Adébóyè tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn? Ṣé ẹ̀yin gbọ́ lẹ́nu ẹ̀ wípé kí ló lọ ṣe nídìí lọ́dọ̀ ọba lẹ́yìn pé ó bless ẹ̀? Adébóyè náà mọ, ó mọ, he knows, ó mọ nǹkan ọ̀nà tó gbọ́dọ̀ tọ̀. Adébóyè kọ́ ló gbọ́dọ̀ sọ pé báyìí lolúwa wí. No, nílẹ̀ Yorùbá, bàbá ẹ, Ifá òun ló yan ọba. Ẹni tí Ifá ọba ti wá yàn, tó jẹ́ pé ìjọba ló gbé síbẹ̀, ṣe ń gbọ́ mi, kì í ṣe ọba. Ẹ bá bí ogun ṣe ń pariwo sí ẹ kìnnì kan, Aláàfin Ọ̀yọ́ igbá, Aláàfin gbá, kì í ṣe nítorí pé ẹ humanity o. Gbogbo wọn pátá nítorí owó tó fẹ́ kó jẹ ni. It is not because of humanity. Gbogbo story tí wọ́n sọ, ìtàn wèrè tí wọ́n sọ kiri yìí, it is not because of humanity. Ṣe ń get me? It is because of nǹkan táwọn fẹ́ jẹ. Láti ọdún tí wọ́n ti wá ń pa àwọn ìtàn yìí, ayé ń bàjẹ́ sí ni. Ìhun tí wọ́n dé, ohun tí àwọn bàbá wa gbé kalẹ̀ síbẹ̀ gangan ni, wàláì, kò gbọ́dọ̀ rí báyìí. Gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run, bàbá, mo lè fi gbogbo ẹnu sọ̀rọ̀, Ifá òun ní yanba. Ibẹ̀ kọ́ la pé wòlíì sí. Tó bá wá rí pé àwọn ò lè jọba, ẹ tó wá sí Kìrìsìtẹ́nì ni ẹ, ó dẹ̀ lọ ṣe pásítọ̀. Tó bá wá rí pé mùsùlùmí ni ẹ, ó dẹ̀ lọ ṣe àfà. Kí ló gbé ẹ dédìí ọba? Látètè kọ́ ṣe gbogbo ohun tí wọ́n yí padà, òun ló ba ayé jẹ́ o. Mo sì tún tẹnumọ́ o, gbogbo bá ṣe ń pariwo tí wọ́n ń pìtàn wèrè kiri nípa ọ̀rọ̀ Aláàfin yìí, kì í ṣe pé because of humanity o, kì í ṣe pé wọ́n fẹ́ gbọ́n ìyà lára àwọn ọmọ ìlú o. Wọ́n ò gbọ́n ìyà kankan o. Owó tí wọ́n fẹ́ kó jẹ, owó tí wọ́n fẹ́ kó jẹ. Ọlọ́run dẹ̀ fi hàn kan wọ̀nyí, bàbá, nípa ọ̀rọ̀ Ọ̀ọ̀ni of Ifẹ̀. Bàbá, kò sí bí wọ́n ṣe lè sa eré ẹ̀tọ́, wọn ò lè borí Ọ̀ọ̀ni of Ifẹ̀. Ọ̀ọ̀ni of Ifẹ̀, mi ò fẹ́ mọ bí wọ́n ṣe tó, mi ì fẹ́ mọ bí wọ́n ṣe kọ́ sílẹ̀ tí wọ́n wá ń tútùkùtù jáde, kò sí ìyí tó lè borí Ọ̀ọ̀ni of Ifẹ̀ nínú gbogbo wọn. Ohun tí Olúwa sọ ni ẹ ọ̀rá sá.
Bó ṣe wá rí sà, kí ni ọ̀nà àbáyọ? Ìrìnwó lálẹ́ rìn tí ariwo lọ́tún ìbòsí ló sì ti fi wálẹ̀ ńlẹ̀ Yorùbá, pápá láàrin àwọn ládéládé, lọ́balọ́ba wa?
Now, olótú, ọ̀nà kan tí wọ́n lè rìn náà ni wípé kí wọ́n má jẹ́ kí ẹnu kó gbé wọn lọ sí ipò ọba, kí wọ́n jẹ́ kí Ifá, ṣé ń gbọ́ mi olótú, kí wọ́n jẹ́ kí ó yan ọba. Tí Ifá bá yan ọba, ìlú máa tòrò. Ẹ rí wípé kò ní sí wípé èèyàn kan ju èèyàn kan lọ.
Bàbá, ẹni tó wà ń bẹ náà lónìí, ọba Ọ̀wọ́adé, Ifá náà ni wọ́n lọ dà.
Ifá kọ̀ọ̀kan kọ́. Mo fi ayé àti Ọlọ́run búrẹ̀. Ẹ jẹ́ kí wọ́n kó onífá 20 sílẹ̀, onífá 20, kí wọ́n tún padà tún ifá ẹ̀dá. Ẹ gbọ́, kí yóò ṣe àwọn onírọ́ tí wọ́n lọ kó síbẹ̀ o. Kọ́ kó onífá tó ń dá ifá 20 sílẹ̀ pèsè. Ṣé ifá ló yàn? Á sọ pé ifá kọ́ ló yàn.
Ìyẹn ọba Ọ̀wọ́adé?
Bẹ́ẹ̀ ni mo sọ, Olúwa ló ń sọ̀rọ̀.
Láwàní ọmọ agogo ọjà.
Olúwa ló ń sọ̀rọ̀, ìjọba ló yàn síbẹ̀, kì í ṣe ifá. Gbogbo nǹkan ló ní, gbogbo nǹkan ló lójúṣe ẹ̀ náà. Wòlíì alójúṣe tiwa tí wọn bá fẹ́ fi irọ́ sí o, pé mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ló máa bú wa pé ṣé wòlíì náà ló ń sọ yìí. Tí ẹ ò bá fẹ́ fi irọ́ sí, wòlíì olójúṣe tiwọn, àáfà olójúṣe tiwọn, àwọn tí wọ́n dẹ̀ gba traditionalist gbọ́, àwọn náà ṣe kí ni wọ́n lójúṣe tiwọn. Kí wá ní èmi wòlíì máa lọ gba ojúṣe traditionalist ṣe? Ṣó possible? Lára ojúṣe traditionalist sọ pé àwọn traditionalist yìí ni wọ́n kọ́kọ́ wà kí mùsùlùmí tó wá, tí Kìrìsìtẹ́nì tó wá. Àwọn ni wọ́n wà ní ìhà ọ̀rọ̀ ọba. Kò wá possible lẹ́ni kéèyàn kan wá lé òun fẹ́ kú tán, òun àwọn kọ́ ló máa, àwọn yẹn kọ́ ló máa sin òun. Kí ló bá débẹ̀ tó o bá fẹ́ jẹ́ kí traditionalist sin ẹ́? Kí ló bá dé ìdí ọ̀rọ̀ ọba?
Wàá dẹ̀ lọ ṣe àáfà ẹ̀ jẹ́jẹ́.
Àbí kó ṣe wòlíì.
Àbí kó ṣe wòlíì.
Nínú ìjọ sẹ̀lẹ̀.
Ìyẹn ló bà ìlú yìí jẹ́. Ìlú yìí ò lè tòrò tí Ọlọ́run máa tún fi padà wá, tí Jésù máa tún fi padà wá. Ìlú yìí ò lè tòrò mọ́, ìlú yìí ti fọ́. Nàìjíríà ni mo sọ nípa ẹ̀ o, because ọmọ ọ̀nà wọ́n ń yí ọ̀nà, kò possible pé ọ̀nà nìyí, ẹ wá ń yí ọ̀nà, báwo ló ṣe fẹ́ rí? Ìlú yìí ò lè tòrò tí Jésù máa tún fi padà wá mọ́sẹ̀.
Kí la lè ṣe tí a fi tòrò? Kí la lè ṣe?
Àfi tí wọ́n bá tọ ọ̀nà tó yẹ kí wọ́n tọ̀.
Ká sòótọ́.
Kọ́ sòótọ́.
Ká sòdodo.
Ẹ irú ọmọ kékeré tí kò mọ ìtàn Ọọ̀ni of Ifẹ̀ tó kú lọ gan, ọmọ kékeré tó ń sọ̀tàn Ọọ̀ni of Ifẹ̀ tó kú lọ, bàbá wọn gan ò lè sọ̀tàn ẹ̀. Tọ́bọ̀ dẹ̀ dórí TV, tọ́wọ́ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ yìí báyìí, ṣe làwọn èèyàn máa ní, "Yes sir."
Lórí Facebook.
Ó correct. Ẹ ó correct. Ó correct, kò dẹ̀ correct, bàbá.
Ká sòótọ́ ni pàtàkì báyìí.
Kọ́ sọ òtítọ́. Wọn ò dẹ̀ lè sọ òtítọ́. Ìdí tí òtítọ́ ò dẹ̀ ṣe lè jáde ní wípé ohun tí wọ́n fẹ́ kó jẹ kìlòkìlò kí ẹgbẹ́ ní àbítọ́gbà tí ó máa tí yẹn máa ní òun bá Ọọ̀ni of Ifẹ̀, òun bá jà. Ọọ̀ni of Ifẹ̀ ìkíní, ó ti ṣáájú ẹ̀ débẹ̀ nígbà tí wò tiẹ̀ tí ìrìpò fẹ́ jọba. Ọọ̀ni of Ifẹ̀ ti ń reign. With that alone, you must give him the respect. Èyí tó fi adé yẹn sílẹ̀, adé Aláàfin sílẹ̀ sílẹ̀ sẹ́, àní kó ṣe humble Ọọ̀ni of Ifẹ̀ kékeré yìí. Why? Ìjọba ló fi síbẹ̀ o. Tó bá pé Ifá ló fi síbẹ̀, bàbá, gbogbo nǹkan máa lọ déédéé. Mi ò fẹ́ mọ nǹkan tó ti wà ńlẹ̀ tí wọ́n pè ní ìtàn o, ìtàn katakata tí wọ́n ń pa yìí o, ìtàn tẹ pa títí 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 látọjọ́ yìí tí ìlú yìí ó tòrò. Bàbá tó tún pa ìtàn, mo ní bàbá kan tó pa ìtàn lẹ́nu ọjọ́ 3 yìí nípa Ọọ̀ni of Ifẹ̀, nípa Aláàfin. Bàbá tí mo rí yẹn, ìyà ń jẹ ìwọ tí ìyà ń jẹ, táwọn kan ń jáde tó ń sòtítọ́, èyí tó pé ìtàn wèrè tẹ̀ ń pa ẹ̀dẹ̀ àìdì sábẹ́ ebi.
Abẹ́
Abẹ́ ebi lọ́wà. Kì í gbogbo tí wọ́n ń sọ yẹn, kì í ṣe wípé ọ̀wọ́ adé àbí kí lẹ porúkọ ẹ̀, kì í ṣe wípé it is for humanity. Mo lè fi gbogbo ara sọ, kò lè pàṣẹ fún mi. Tinubu nìkan, ṣé ń gbọ́ mi? Tinubu nìkan, gómìnà ìlú yìí nìkan, chairman ìlú yìí nìkan, I am talking about the government, ló lè pàṣẹ fún èmi tẹ̀rí tí mo lè ṣe nǹkan kan.
Ìjọba.
Wọn bí ọba náà dá, wọn ò bí ọba náà dá. Ọba tó o bá ti respect wòlíì, even nǹkan tó bá pé Ifá ló gbé síbẹ̀ ni, wọ́n gbọ́dọ̀ respect ìránṣẹ́ Ọlọ́run. Ọba tí ò bá ti respect ìránṣẹ́ Ọlọ́run, àwa gan máa tẹ ojú wọn mọ́lẹ̀ ni.
Bàbá, kan tó máa lọ sà á ní pé lára àwọn tí ẹ gbé dání tí ẹ múlọ̀kù náà ni lílo ewé àti egbò fún ìtọ́jú èèyàn.
Bẹ́ẹ̀ni.
A fẹ́ kí ẹ ṣe aráàlú láǹfààní, àwọn tó bá ní ẹ̀fọ́ lórí túlù, kí ni wọ́n lè lò? Kí ló dé? Kí ló sì mọ́ ń fà á?
Ìkíní, ẹ̀fọ́rí túlù yẹn.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀ gan fáwọn tó máa wo fídíò yìí nígbà àkọ́kọ́?
Ẹ̀fọ́rí ni, ẹ̀fọ́rí tó jẹ́ wípé tó bá wá, no stopping ni gidi gan, tó máa kì í ṣe ẹ̀fọ́rí tó pé ó kàn máa wá ń sí tó máa dúró, no stopping.
Ṣé ẹ̀gbẹ́ ni, àárín ni, ìpàkọ́ ni, àbí wájú orí?
Ó lè múyàn lórí, ó lè múyàn lẹ́gbẹ̀ẹ́, ó lè múyàn ní ìpàkọ́. Ibi tó bá ti ń ṣiṣẹ́ yẹn ló ti máa ṣiṣẹ́. Ìkíní, wọ́n fi ń ṣe èèyàn púpọ̀ nínú ẹ̀fọ́rí túlù, wọ́n fi ṣe èèyàn ni. Kékeré nínú ẹ̀, bóyá bàbá bàbá wọn, wọ́n ní irú symptoms yẹn nígbà bẹ́ẹ̀ ni Ṣùgbọ́n púpọ̀ nínú ẹ̀fọ́rí túlù, wọ́n fi ṣe èèyàn ni.
ti ṣẹlẹ̀ sí wọn nígbà kan rí.
Solution dẹ̀ wà tí bẹ́ẹ̀ ni màá fún wọn lẹ́yọ̀kan, ṣùgbọ́n gbogbo àwọn
ẹ̀kọ́ fún kékeré.
Gbogbo àwọn solution yẹn, ṣe ń get mi, àwọn máa wò pé ṣé yìí lè ṣiṣẹ́.
Ṣùgbọ́n ṣẹ́ ni.
Ìṣùgbọ́n lè ṣiṣẹ́.
Ẹ fún díẹ̀ náà bíntín. Ẹ tó bá fẹ́ èyí tó tún kẹjẹgbẹ́ dáadáa, kó pe nọ́mbà yín, ẹ̀kọ́ ẹ̀ tiẹ̀ fún díẹ̀ náà.
Ìkíní, fún ẹni tí ẹ̀fọ́rí túlù bá ń ṣe, ẹ jẹ́ kó lọ wá ìgbẹ́ pẹ́pẹ́yẹ.
Ìgbẹ́ pẹ́pẹ́yẹ.
Ìgbẹ́ pẹ́pẹ́yẹ.
Ìyẹn pàǹgbá làwọn pè ní Kwara tiwa, pàǹgbá.
Pàǹgbá ní Kwara, ṣùgbọ́n ohun Kémi wá máa tú nǹkan tó ń pè pàǹgbá ṣe pé ayé ti bàjẹ́.
General Yorùbá rẹ̀.
Ẹ mọ̀ kí irú èmi ọmọ kékeré tèmi, nǹkan táwọn bàbá bàbá ti sọ tó ti ní pàǹgbá ni, kí wọ́n wá dé ń sè, kí wọ́n máa ní kì í ṣe pàǹgbá. Ṣé ọfẹ́ yẹ ká yé da nìyẹn? Ayé ò lè dà. Ẹ fi sílẹ̀, pàǹgbá ni wọ́n pè é, ká dẹ̀ gbà pé pàǹgbá ni.
Ṣùgbọ́n ní general Yorùbá, pẹ́pẹ́yẹ.
ṣùgbọ́n Pẹ́pẹ́yẹ, ìgbẹ́ pẹ́pẹ́yẹ, tó bá ti wá, wọ́n rọra sa fẹ́rẹ́fẹ́rẹ́. Tó bá ti sa fẹ́rẹ́fẹ́rẹ́, wọ́n á wá gún mọ́ṣẹ́.
Ọṣẹ tó bá àwọn èèyàn lèèyàn lè fi gún nǹkan.
Tó bá jẹ́ àwọn tòyìnbó tó ń tà náà àbí tìbílẹ̀ wa?
Ṣùgbọ́n tòyìnbó yẹn, nítorí kẹ́míkà oríṣi tó ti wà ń bẹ̀, ká má já oògùn gbólógùn bá ṣe ní ká ṣe òun ní ká sá.
Kẹ́míkà tó ti wà nínú sá bólógùn bá yẹ ní àṣà.
So therefore, àbá ti rí ìgbẹ́ pẹ́pẹ́ yẹ ká kọ gún mọ́ṣẹ́ ni, ẹ jẹ́ kó lọ fi fọ orí. Ṣùgbọ́n tó bá fẹ́ fọ́, kó má fọ orí yẹn síbi tí àwọn èèyàn máa máa gbà.
Kẹ́ni mi máa tún lọ kó.
Kó lómi má tún lọ kú. Tó bá ti lè fi fọ orí yẹn lénìí, pé wọ́n fọ orí yẹn ní èní yìí nísinsìnyí, tó bá máa fi tó 15 minutes or 10 minutes, bí oògùn tí mo sọ ìbá máa ṣiṣẹ́, wàá mọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Ara máa tú tọ̀.
Ara gbọ́dọ̀ tù ẹ́. Àbáyẹ ti fọ ní ìgbà mẹ́ta, ó ti tán nìyẹn.
Nọ́mbà yìí bàbá, ká máa lọ.
Nọ́mbà tèmi tí wọ́n lè fi bá mi sọ̀rọ̀ lórí WhatsApp mi, òun ni 08022040950.
Lẹ́ẹ̀kan sí.
08022040950. Ẹ ṣé gan ni.
A máa rí bá o.
Àmì Ọlọ́run.
Káàkiri ojú tẹ̀sí tẹlifíṣàn alẹ́ fún àwọn Yorùbá, ẹkúlé ní akí alálẹ́ ẹ̀rọ ní akí àwọn tí wọ́n bọ̀ lójú ọ̀nà àti débi àṣẹ lọ́lọ́. Bàbá náà ní àwà bàbá wa wòlíì, bàbá Confam JP. Bàbá, ẹ̀ máa kúlé sà.
Ẹ kú iṣẹ́, bàbá.
Tí a máa ń sọ nípa oríṣiríṣi ohun tí ẹ̀dá máa ń là kọjá lókè èèpẹ̀, wọ́n á ní àwọn kan wà, wọ́n níṣòro aya ọ̀run, wọ́n ní àwọn kan wà, wọ́n níṣòro ọkọ ọ̀run, pàápàá àwọn obìnrin. Kí ló ń jẹ́ ọkọ ọ̀run? Ǹjẹ́ ohun tẹ̀yìn gbé dání, ṣé ìgbàgbọ́ yín tiẹ̀ lọ́sọ̀nà bẹ́ẹ̀, ṣé tiẹ̀ gbà á gbọ́ pé lóòótọ́ ni ọkọ ọ̀run wà?
Olótú, ọ̀rọ̀ ohun tí wọ́n ń pè ní ọkọ ọ̀run àti aya ọ̀run is a spiritual matter. So and anything called spiritual matter, ó máa ń kàn gan. Ohun tí wọ́n ń pè ní ọ̀rọ̀ ọkọ ọ̀run àti aya ọ̀run, nǹkan ẹ̀mí ni o, is a spiritual thing, ẹ̀mí, spiritual things. So it's not even a physical thing. Bá a ṣe jókòó yìí, tọkùn tí aya ọ̀run bá wà pẹ̀lú pé bóyá pé mo ní aya ọ̀run, ẹ̀ ṣàpẹ́ èmi nìkan lẹ́rí, aya ọ̀run mi lè wà lẹ́gbẹ̀ẹ́ mi báyìí.
Ṣé ẹ̀yin á sì mọ rí àbẹ́yìn náà ò ní rí?
Dandan ni ẹni tó ní ọkọ ọ̀run, ẹni tó ní aya ọ̀run, wọ́n máa ń rí existing wọn pé, ah, ó dà pé ará bíi ti fẹ́ wọlé.
lágbájá báyìí ti dé. Wọ́n máa ń mọ̀.
Dandan ni. So therefore, ìgbàgbọ́ tèmi gẹ́gẹ́ bí ohun tẹ́ ẹ béèrè, gẹ́gẹ́ bí wòlíì, mi ò wá sọ ẹni tó fẹ́ parọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ wòlíì, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, wọ́n máa ń ní kò sí, ṣùgbọ́n ìgbàgbọ́ tèmi, ọkọ ọ̀run wà.
Ó wà dáadáa.
Aya ọ̀run náà sì wà. Ẹ ṣé, olótù.
Àwa tó bá rí báyìí, bóò ni mo ṣe fẹ́ mọ̀ pé mo lọ́kọ ọ̀run àbí mo láya ọ̀run? Bóò làwọn ṣe máa ń mọ̀? Kí ni wọ́n máa rí ní àpẹẹrẹ?
Ní ìgbà mìíràn, 95% tó o bá fẹ́ mọ̀ ní tòótọ́ pé o ní ọkọ ọ̀run, 95% yẹ, bàbá ẹ wàá rí i pé bóyá ò ń bá obìnrin sùn lójú oorun àbí ò ń bá ọkùnrin sùn lójú oorun. 95%, gẹ́gẹ́ bí ohun tí ẹ béèrè lọ́wọ́ mi, ẹ̀ tó o bá fẹ́ mọ̀ gangan, àwọn tó lọ ní ọkọ ọ̀run àti àwọn tí wọ́n ní aya ọ̀run, ẹ̀ 95% wọn, ìbálòpọ̀ ojú oorun ni wọ́n fi mọ̀.
Wọ́n máa ní lóòrèkóòrè.
Lóòrèkóòrè. Ètò bá tẹ̀ tí wá di ti ọ̀rọ̀ ìbálòpọ̀ yẹn, ẹ́ á jẹ́ pé bóyá àwọn ará ẹni tí wọ́n wá ń bá yẹn ò ṣe ohun tó jẹ́ kí wọ́n ṣe gbogbo wa, nítorí pé ìjákulẹ̀ ló máa fà fún wọn.
Fọkùnrin àbí fóbìnrin?
Àtàwọn méjèèjì, bẹ́ẹ̀ ni.
Bàbá, ṣé gbogbo èèyàn náà ló mọ ní ọkọ ọ̀run àti ìyàwó ọ̀run ni?
Gbogbo èèyàn kọ́ ló ní. Ṣé tó bá yẹ pé gbogbo èèyàn ló ní ni, ẹ lè rí ọmọ kékeré tó fẹ́, tó lọ fẹ́ ọkọ at the age of 17. Mo ti róbìnrin tó fẹ́ at the age of 18, 20, ẹ ní rí wọn. Á jẹ́ pé bóyá kíní yà máa dá. Tẹ́ bá dẹ̀ wá rí wọn, á jẹ́ pé wọ́n ti díù pẹ̀lú Nǹkan yẹn dáadáa ni.
Wọ́n ti yanjú ẹ̀, wọ́n ti yà wọ́n.
Wọ́n ti yanjú ẹ̀, Wọ́n ti ṣe ètò ẹ̀, wọ́n ti yà wọ́n. Ìkejì ni wípé yẹ́nì sọ pé 95% ẹ̀ á jẹ́ pé bóyá ìbálòpọ̀ ojú oorun ṣẹ́rí, 5% ẹ̀ tó kù, bàbá, bóyá o lè bá rẹ níbi omi, o lè bá rẹ níbi ọ̀gẹ̀dẹ̀, o lè bá rẹ lórí àjà. 5% ni, but èyí tó kọ́ǹgì jù, tó le jù, tó burú jù, òun ni ti ìbálòpọ̀ yẹn.
Bàbá, ẹni tí wọ́n bá ń bá sùn lójú oorun, tó ń bá lò pọ̀ lójú oorun, bóò ló ṣe fẹ́ lọ́mọ láyé?
Wọ́n nọ́mọ̀. Kò sí púpọ̀ nínú ẹni tó bá sùn lójú oorun lọ́mọ. Ìyẹn ò ní kó má bímọ.
Ṣùgbọ́n a máa gbọ́ pé ẹlòmíì tó pé àìrọ́mọ bí èyí pé ọkọ ọ̀run ni pé bòye tẹ́ kó bí sáyé lọ́kọ ọ̀run ti gbà ló ti bí sí ọ̀hún. Ṣáwọn kan náà máa ń wáyé bẹ́ẹ̀?
Ẹ dáadáa, àìmọye àìmọye tá a ti sọ pé báyìí lolúwa wí. Olúwa ní o ní ọmọ mẹ́ta lọ́run, tó dẹ̀ ń sọ fún wa pé nítòótọ́ tóun bá jí ń gbà mí, òun máa ń rí i pé òun tọ́jú ọmọ.
Àbí tóun bá ń sùn gbà míì.
Tóun bá ẹ pé ìgbà tó ti jí sáyé nìyẹn. Àwọn nígbà tóun bá jí, òun máa ń rí wípé lójú oorun yẹn, òun máa ń rí nínú àlá yẹn pé òun tọ́jú ọmọ òun náà mọ, òun rí ọmọkùnrin méjì, òun rí ọmọbìnrin kan. Àwa ti sọ pé báyìí lolúwa wí, pé Olúwa sọ wípé ó ti bí ọmọ mẹ́ta sí ọ̀dọ̀ ọkọ ọ̀run ẹ̀ o. Ìgbà tó bá máa yá, tó fẹ́ refresh brain ẹ̀, òun á máa confirm àsọtẹ́lẹ̀ pé bẹ́ẹ̀ ló ṣe rí.
Ẹni tó bá ń ṣerú nǹkan báyẹn, tó ń bí mẹ́ta sọ́hùn, ṣé yóò lè bí ẹ̀kan láyé ṣá?
Wọ́n ń bímọ náà láyé tí ọkọ ọ̀run wọn bá kind. Kì í ṣe gbogbo ọkọ ọ̀run ló kind o. Tó yẹ lẹ ṣe pé ẹlòmíì lè di 50, 52 years, ó gbà tó bá mọ road tó lè fi attack ọkọ ọ̀run yẹn. Ẹlòmíì lè di 52 years kó tó rọ́kọ fẹ́.
Tí ọkọ ọ̀run ẹ bá ya wèrè gan.
tó Bá ya wèrè, ọkọ ọ̀run yẹn bá ya wèrè, tó bá ti lè rí ọkùnrin báyìí tó yẹ pé ó ti move close to obìnrin yẹn, ló ti máa ṣètò ohun tó máa fi yà wọ́n. Simple thing báyìí lọ́jọ́ máa fi yàrá wọn, simple argument. Ọkọ ọ̀run dẹ̀ ló fà á. Ibi tí ọkọ ọ̀run ní agbára dé, bàbá, bó bá kúrò ní Nàìjíríà léni tó lọ sí Amẹ́ríkà lọ́la, tó bá máa débẹ̀, ó bá wà láàrin àwọn 50, kí wọ́n kọ́kọ́ bu ẹ̀ lórí mọ́lẹ̀ báyìí, kọ́ ṣe báyìí, kọ́ bu ẹ̀ lórí mọ́lẹ̀, kọ́ fi nǹkan bu ẹ̀, ọkọ ọ̀run mọ ibi tó ń lọ. Wàá padà rí pé ó máa ṣí àwọn 49 yẹn sókè báyìí, á ṣeré tó fẹ́ ṣe tán. Tó bá ṣe tán, á máa bá tiẹ̀ lọ.
Ibi tó lágbára dé.
Àmì ìdámímọ̀ wà lára obìnrin tó ní ọkọ ọ̀run, àmì ìdámímọ̀ wà lára ọkùnrin tó ní aya ọ̀run.
Ẹ̀rọ ayé sọ pé aya ọ̀run, aya ọ̀run kọ́, bóòlù àwọn ṣe máa ń ṣe tiwọn fọkùnrin?
Aya ọ̀run, the same thing, the same operation tí ọkọ ọ̀run tó ń ṣe fún aya obìnrin, bẹ́ẹ̀ náà ni obìnrin náà ṣe ń ṣe fún ọkùnrin.
ṣe.
Kò sí ìyàtọ̀ nínú wọn, is the same operation.
Tó bá rí báyìí, ṣe oríṣiríṣi náà la máa ń gbọ́ o. Wọ́n ní àwọn tí wọ́n jẹ́ oníbílẹ̀, àwọn lè báyàn ṣe, àwọn mìíràn àti àwọn tó jẹ́ oníṣọ́ọ̀ṣì ni, tó bá ti di ẹrù ẹgbẹ́, tó di gbogbo ẹ̀, tó bá gbé lọ sókun, tó bá lọ ṣe kíní kan fún, ta ló ní agbára láti ya èèyàn lọ́dọ̀? Ṣé ẹ̀yin wòlíì oníṣọ́ọ̀ṣì lẹ ní ni, àbáwọn tó jẹ́ oníbílẹ̀? Ta ló lágbára tó lè yàyàn?
Ọ̀rọ̀ ńlá lẹ bèrè yìí, bàbá olótú. Ọlọ́run, ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí Ọlọ́run nìkan ló ní agbára láti yà wọ́n.
Ọlọ́run nìkan ni.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n Ọlọ́run fún àwa kan ní agbára yẹn. Ó yá, gbà ẹ pé gbà tó máa dáhùn yẹn, ó ní, "Ẹ wá, ẹ jẹ́ ká dá èèyàn ní àwòrán ara wa." Ṣe gẹ́tì mi? Ó fún àwọn kan ní agbára yẹn, àṣẹ yẹn, kí wọ́n lọ ṣe. So therefore, àti traditionalist o, àti àáfà o, àti pastor o, kò sí ẹni tí Ọlọ́run ò fún ní àṣẹ yẹn láti ya ọkọ ọ̀run àti aya ọ̀run, tí ẹni yẹn bá ní capacity ẹni yẹn.
Tó bá lágbára ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣé wọ́n tiẹ̀ lè yà wọ́n? Ṣó ṣe é yà, abẹ́ kan tù lásán kó tiẹ̀ kó ọmọ jẹ́ kó ráyè tiẹ̀ náà ṣe ẹ̀ tù ní, àbí ẹ̀ yà wọ́n yányán?
A máa ń ya ọkọ ọ̀run, a dẹ̀ máa ń ya ara aya ọ̀run. Tá a bá rí i pé wàhálà yẹn ti pọ̀ jù fún obìnrin yẹn tó ń affect yẹn, pé kò lè bí àkíní yìí, a máa bínú tán pátápátá, bàbá. A máa bínú tán pátápátá, tá a máa yà wọ́n tí wọn ò ní gbúrò ara wọn mọ́ láyé àti lọ́run.
Tó ṣeé ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni sá.
Àwọn tẹ̀lé mọ́ ń pa ọkọ ọ̀run pé àwa pa ni, ẹ bá fi lè pa yóò jẹ́ ráyé gbé. Ṣé èyàn lè pọkọ ọ̀run ni àbí àsọ̀rẹ́gẹ́ nìyẹn?
Ẹ̀fọ́ mo sọ fún yín ká tó bẹ̀rẹ̀ program yìí pé ọkọ ọ̀run àtaya ọ̀run, they are spiritual things.
Spiritual ni.
Ẹ̀ wọ́n ò lè pa wọn o.
Kò sí, wọn ò ṣe é pa.
Ṣùgbọ́n a lè yà wọ́n.
Yányán.
Yanyan tó pé tó bá wálé ní, tó wálé ní, tó rí pé òun ò access ẹ̀, ẹ̀pá ti ṣe nǹkan tó yẹ ká ṣe, a ti tọ ọ̀nà kan.
Barricade ti wà.
Bẹ́ẹ̀ ni, òun access ẹ̀. Tó bá wá lọ́la, tó rí pé òun ò access ẹ̀, tó wá like 3 weeks tí kò access ẹ̀, kò ní wá mọ́. The ọmọ ń tètè give up.
Tí o bá ti rí bẹ́ẹ̀ dé mọ́.
They have a flexible mind. Tí ọba ti padà rí tẹ ẹ máa wo, sometimes ẹ máa ní à irọ́ ló ń pa. Tí pastor bá sọ fún yàn wípé Olúwa sọ wípé ẹni tó lágbára ni kò lọ fẹ́, wọn á ní irọ́ ló ń pa. Irọ́ kọ́, àwọn èèyàn ló kọ̀ take kìíní yẹn for granted. Ṣé ń gbọ́ mi sà? Ọba ní à ọdọ́dọ̀ àáfà, àáfà wa sọ wípé à ìwọ obìnrin tó dẹ̀ wáyé, ọ̀nà tó lè fi kojú ohun tó Lọ fẹ́ ẹni tó lágbára.
ìṣòro tó gbé wá yìí. Wọ́n máa ń fún obìnrin mi irú iṣẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àwa wòlíì, àwọn àáfà àti traditionalists, they take it for granted.
How?
Pé wọ́n ń wò ní pé ọ̀nà táwọn lè fi bóbìnrin yẹn sùn náà ni.
Tí ẹ̀ máa ń ṣerú ẹ̀ nǹkan sáà.
Àti A máa débi pé téèyàn bá ń ṣerú ẹ̀.
Kí láàbọ̀? Ẹ̀ àmàlẹ́ bẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run.
Ṣùgbọ́n jẹ́ kí n sáré yànnàná ọ̀rọ̀ yẹn tán.
Ó yá.
Pé ok, wọ́n lè sọ bẹ́ẹ̀ fún yàn pé lọ wá ẹni tó strong If not, wàá máa pààrà ilé wa, àwa máa gbowó lọ́wọ́ ẹ̀.
tó jẹ́ alágbára.
Tó bá tún ti lọ tán, ṣe ń get mi, wọ́n tún máa padà wá, wọ́n á tún já nǹkan tó ṣe fún ẹ. Ṣùgbọ́n ẹni tó lágbára, tó ẹni tó lágbára ló fẹ́, ṣe ń gbọ́ mi, ẹni tó ń pè ní spiritual man yẹn, tágbára bá kan agbára tán, tó wá lè ní tó rí bẹ́ẹ̀ wọ̀, tó wá lọ́la tó rí bẹ́ẹ̀ wọ̀, ọ̀túnla tó rí bẹ́ẹ̀ wọ̀, one month tó rí bẹ́ẹ̀ wọ̀, 2 months tó rí bẹ́ẹ̀ wọ̀, they have a flexible mind. Ọmọ Ọlọ nìyẹn.
òun náà sá sẹ́yìn.
Ṣe ń get me, sir? But if you tó bá pé attention ẹ, àwọn mere man náà ló ń fẹ́ tí kò lágbára.
Àwọn ọkùnrin jábútẹ́.
Tí kò lágbára.
Ọkùnrin tó fúyẹ́.
Ẹ kò sọ̀rọ̀ ńbẹ́ o, ò lè ṣẹ́gun wọn láyé àti láéláé. Gbogbo ìránṣẹ́ Ọlọ́run tó bá wá take nǹkan yìí for granted, wọn ò lè bá Ọlọ́run nílé.
Tó take advantage obìnrin ọ̀hún.
Wọn ò lè bá Ọlọ́run léṣe. Wọn ò lè bá Ọlọ́run nílé láyé àti láéláé. Ṣẹ̀kọ̀ wá ní jẹ́ lẹ́nu ìwọ tó sọ pé báyìí lolúwa wí pé ah, pẹ̀lú nǹkan tó lóun là kọjá yìí, ṣé kí n sọ òótọ́ fún ẹ? Ó ṣe lọ́wọ́ ẹni tó lágbára.
Ẹbọ tí wòlíì tó sọ bẹ́ẹ̀ náà níyàwó
Kò wá ní jẹ́ lẹ́nu ẹ̀, ìwà ní jẹ́ lẹ́nu ìyẹn ló ti máa pé ah, ẹ jẹ́ kémi kú fẹ́.
Ẹbọ tí wòlíì náà Bàbá, tí wòlíì tó sọ̀rọ̀ igun ò bá níyàwó lé ńkọ́, tó sì wá ọmọbìnrin náà a lè mú ṣèkejì ara ìyẹn náà nǹkan tó sì fẹ́ lóòótọ́ tọkàntọkàn.
Irọ́ ti wà ń bẹ̀. Bàbá, Ó ti kọjá òfin. Kì í ṣe kò ń ṣe wòlíì yẹn ló gbọ́dọ̀ tún ṣerú nǹkan yẹn.
Ó lọ síbòmíì.
They have to go. Ó dẹ̀ lè wá máa rìn kó kọ̀ débì kan tí kò tiẹ̀ tí sàn kankan, tí ẹni ẹ̀dẹ̀ ní pé òun dẹ̀ like, tó dẹ̀ pé ẹni tó strong náà, tó lágbára, ẹni tó lágbára ló lè kojú ọkọ ọ̀run. Bàbá, ẹ má jẹ́ kí n tàn yín.
Ẹni tó lágbára.
Mo ti rí ẹni tí a fẹ́ lọ yà, ọmọ mo máa dárúkọ ẹ̀gán bíbá, ẹni tá a fẹ́ lọ yà tó ní ọkọ ọ̀run, a dẹ̀ ń gbé lọ sí ohun ìdí igi ọ̀gẹ̀dẹ̀. À ń gbé lọ sí ìdí igi ọ̀gẹ̀dẹ̀. A bá ń lọ lọ́nà Abẹ́òkúta, bàbá, ní pápá ni mọ́tò ti l'accident.
Mọ́tò l'accident.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. A máa ń pe bọ̀dá kan ní Jídé, òun ló mú ẹni yẹn wá sọ́dọ̀ mi. Ẹsẹ̀ kọ́ndé nílé mi.
Látàrí pé ọkọ ọ̀run bínú tán.
Pé a fẹ́ lọ ya ọkọ ọ̀run àtaya ọ̀run. Èèyàn wá ní pé pápá ní ọ̀nà Abẹ́òkúta, a máa rí àwọn kìíní ọ̀gẹ̀dẹ̀, ibẹ̀ yẹn la wá ń lọ, a fẹ́ lọ ṣiṣẹ́. Accident yẹn le, ọkọ ọmọ gẹ́ẹ̀ yẹn ò kú o, ṣùgbọ́n bọ̀bọ̀ tó mú wọn wá sọ́dọ̀ mi gangan, bọ̀bọ̀ yẹn ṣe kọ́ndé ní ilé mi.
Ẹ̀yin sì mọ̀ pé nǹkan tẹ́ ìtúsílẹ̀ yẹn ló fa eléyìí.
Ìtawà náà bá fẹ́ jáde, ṣé afẹ́ èmi náà wá jáde lọ́wọ́ asán ni? Èmi kò lè bọ́ta lọ́wọ́ asán bẹ́ẹ̀, nítorí pé a mọ̀ pé nǹkan tá a fẹ́ lọ deal pẹ̀lú ṣe spiritual issue.
Èyàn sì gbọ́dọ̀, èyàn gbọ́dọ̀ tó tán.
Ẹlòmíín wà níbi tó ti ń tú ìdè yìí, ṣe ìdè ọkọ ọ̀run, aya ọ̀run, ó dẹ̀ ń da ìgbà tí.
Tẹ́tí ẹ̀ máa di wòlíì ni.
Ta ni ó fọ́ létí kẹ̀?
Àwọn tá à ń sọ yẹn náà ni wòlíì tó máa gba ìfọ́tí.
Wọ́n á dàbàrà bò ó.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ta la fẹ́ sọ fún? So therefore, ẹni tó ká ojú ẹ̀ ló lè rìnrìn àjò yẹn. Kò wá ní jẹ́ ẹnu ìwọ tó sọ fún ẹni yẹn wípé Olúwa wípé lọ́wọ́ ẹni tó lágbára o. Kò ń ṣe ẹnu ẹ náà ló ti máa sọ pé ìwọ ni kò wá fẹ́. Ó ti lòdì sí òfin.
Bí ẹni take advantage obìnrin.
Ẹ ó ti lòdì sófin ni.
Ó jàǹbá ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Bàbá, tí èèyàn bá fẹ́ ìyàwó tí ọkọ ọ̀run ń dà láàmú, ṣé kò lè kọlu àrísìkí irú ọkọ bẹ́ẹ̀? Ṣó yé sà?
Àìmọye.
Obìnrin yẹn o, ọkọ ọ̀run ń dà láàmú, ìwọ tó wá gbé obìnrin bẹ́ẹ̀ sílé, ṣé yóò lè rí àrísìkí, yóò rí àrísìkí lò ṣá?
Ọkùnrin Àìmọye irú obìnrin bẹ́ẹ̀ tí ọkùnrin fẹ́ tí ayé ẹ̀ wọlé bẹ́ẹ̀ dèní eléni. Bàbá, àwa là ń rí.
Ọkọ ọ̀run yẹn ló fìtìná tì gbéyàwó.
Bẹ́ẹ̀ ni, ó máa bàjẹ́, abaṣẹ́ jẹ́, abẹ́ everything jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó gan, lẹ́yìn ìgbà tọ́kọ bá ti wá gbọ́ pé báyìí lolúwa wí o, ah, ìyàwó ẹ ọmọ ẹlẹ́gbẹ́ ni o, lẹ́nu pé ìgbéyàwó yẹn máa padà máa fọ́.
Òun náà ní lè dúró mọ́.
Ó ti fọ́ ìgbéyàwó dàtọ́kọ́ táyé ọkọ ti bàjẹ́, tí nǹkan ti dàrú fọ́kọ. Ọkọ ọ̀run is a spiritual matter. Wọ́n mú sọ pé tó bá ti lè rí pé ọkùnrin kan ń bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́, ó ti ń bọ́ ìyàwó ẹ̀ ṣe wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́, á attack ọkùnrin yẹn. Ibi tó ti ń attack ẹ̀, ó lè jẹ́ ọ̀tẹ̀lẹ̀ tí máa fẹ́ra wọn délé gan. A kàn máa gbọ́ pé ìgbà tó ń mọ ọmọge yẹn, wọ́n máa sack òun lẹ́yìn 3 weeks.
Ó fura.
Ọkọ ọ̀run, èyí tó bá tún fura nìyẹn.
Tó bá fura ni o.
Èyí tó fura, ayé ẹ̀ máa bàjẹ́ pátápátá.
Kó tó sọjí.
Bẹ́ẹ̀ ni, ayé ẹ̀ máa bàjẹ́. Mo rí ẹni tó sọ fún mi pé láti Amẹ́ríkà, ó ṣeé ṣe kí àwọn náà wo fídíò yìí o, láti Amẹ́ríkà, ó ní ẹ òun máa ń kó tírélà 30 Wọ Nàìjíríà.
Wọ Nàìjíríà.
Bóun bá fẹ́ wá sí Nàìjíríà, òun á lọ kó like 500,000, $700,000, òun á kó fún yàrá gbà òun lọ Nàìjíríà, bá mi send ẹ̀. Gbogbo ẹ̀ wọ omi ọ̀ǹtìgbà tó discover wípé ó máa yẹn.
Obìnrin ò lè fi ṣe ká o.
Obìnrin ò fi ṣe ká.
Ṣùgbọ́n ọkùnrin tó wà ní other side lọ́hùn-ún,
Ọkùnrin tó jẹ́ ọkọ ọ̀run ẹ̀ ló rúnu gbogbo business ẹ̀.
Ó da nǹkan rú mọ́ wọn lọ́wọ́.
Ó bà gbogbo ẹ̀ jẹ́ pátápátá. So therefore, obìnrin tó bá ti lè bá rìn, tí o bá rìn within 3 weeks, one month, tẹ̀dẹ̀jọ́ ń ṣe nǹkan pọ̀, tó wá rí i pé bẹ́ẹ̀ ṣe ṣe nǹkan pọ̀ lénìí yìí, ṣe ń gbọ́ mi ṣàwọ́lùtù, ẹjọ́ ṣe nǹkan pọ̀ lénìí, gbogbo ọ̀sẹ̀ yóò dẹ̀ ti mọ̀ pé àwọn máa ń gbowó náà, wọ́n máa ń rówó.
Tó wá rówó gbà.
Tó wá rí owó, tètè jáde, kó tètè lọ sọ nípa obìnrin yẹn fún ẹ. Tó o bá jáde, tó o tún wá ń tẹ̀síwájú bẹ́ẹ̀, nǹkan máa bàjẹ́ fún ẹ.
Ká tó
Ó dẹ̀ rí bẹ́ẹ̀ lọ́dọ̀ ọkùnrin náà o. Ìwọ obìnrin, torí pé ayé ẹ̀ ń smooth tẹ́lẹ̀, ó wá padà pàdé ọkùnrin kan, ẹjọ́ wá ń ṣeré, ó wá pé láàrin 2 months ẹjọ́ ń ṣeré yẹn, nǹkan ń ṣe bákan, tètè lọ béèrè padà nípa ọkùnrin yẹn. Ó lè jẹ́ ìyàwó ọ̀run, á ba nǹkan jẹ́ fóbìnrin yẹn. Ọkọ ọ̀run wà.
Àyà ọ̀run náà sì wà dáadáa.
Aya ọ̀run náà dẹ̀ wà. They are spiritual things, they are not physical. They have power than the physical. Àwọn tó wà physical, torí ẹni tó lè capture wọn ajẹni tó lágbára. Tèmọ àìmọye wòlíì ló lè sọ, àáfà ló lè sọ, àfi tí wọ́n bá ń parọ́. Babaláwo tó gbójú ló lè sọ, àfi tí wọ́n bá ń parọ́. Àìmọye ẹni tí wọ́n ti pa lára in the way or in the process wípé wọ́n fẹ́ lọ separate wọn.
Bàbá, ẹ̀kọ́ àwọn èèyàn ti ń béèrè wọn ní nọ́mbà yín sà, ṣàyọ̀ nọ́mbà. Ó yá, ẹ fi nọ́mbà yín lẹ́ báyìí.
Fún gbogbo àwọn tí wọ́n fẹ́ pè wá, ẹ jẹ́ kí wọ́n bá wa sọ̀rọ̀ lórí WhatsApp.
Ó yá.
080
080.
22 04.
22. 04.
09.
09.
50.
50.
Once again, 080 22 04 0950. Bàbá, ibi tí ọkọ ọ̀run ya wèrè rí. Bàbá, tí kì í sọ ọkọ fún yín, ibi tí ọkọ ọ̀run ya wèrè rí, woman kan dẹ̀ ń bá mi sọ̀rọ̀ láti UK. Mo bá pray fún, ó ń ṣe nursing, ó wá fail course lálákọ̀ọ́kọ́, ó fail course yẹn lẹ́lẹ́kejì, lẹ́lẹ́kẹta yẹn, ṣe ń gbọ́ mi sà?
Àgbọ́yé.
Ìgbà tó wá bẹ̀rẹ̀ sí ń bá mi sọ̀rọ̀, tó bẹ̀rẹ̀ sí ń bá mi sọ̀rọ̀ gidigidi gan, Pé kí ló ṣẹlẹ̀? Bàbá, ẹ ṣàánú òun, owó ń wọgbó, owó ṣe gbà. Ó dẹ̀ nídìí certificate tó fẹ́ gbà yẹn láti lè fi upgrade ní UK. Bá ṣe bẹ̀rẹ̀ àdúrà nìyẹn. Olúwa wa sọ wípé ká tètè lọ mójútó ọkọ ọ̀run ẹ̀.
Ibẹ̀ ni wàhálà wà.
Ọkọ ọ̀run ló ń dà á láàmú. Bàbá, woman tí mò ń sọ ìpè tí ìfọkọ o, ṣùgbọ́n ibi tí ó dàbí ẹni wípé tí wọ́n fẹ́ gbé lọ yẹn gangan, pé tó dàbí pé tó bá ti rí certificate yẹn, ó dàbí pé ibẹ̀ ló ti fẹ́ lọ rí ọkọ. Mo fi Ọlọ́run búrẹ̀, bá a ṣe ṣe iṣẹ́ ọkọ ọ̀run fún tán, tí ó dẹ̀ rí exam yẹn sit padà, tó dẹ̀ gba certificate yẹn, ibi tí wọ́n gbé lọ tó ti rí iṣẹ́ yẹn gangan ló ti rí ọkọ. Dókítà náà dẹ̀ tún lọ́kọ yẹn.
Ó padà fẹ́.
Mo fi Ọlọ́run búrẹ̀. Kẹwàá wo, it is not a physical person. Òun gan ti rí ọ̀la. Ẹni tá à ń sọ rí ọ̀la. Ihun tí o wá fẹ́ ṣe yẹn, tóbìnrin yẹn fẹ́ ṣe yẹn láti lè lọ́wọ́ ẹnu iṣẹ́ tó yẹ kó wọ̀, òun ló bẹ̀rẹ̀ ló ń takù that success.
Ló fẹ́ dínà.
Ó wá ń dínà sọ alẹ́ ẹ̀mẹ́ta ẹ̀mẹ́ta ni mo sọ fèlè ẹ̀. Àfìgbà tá a ṣiṣẹ́ ẹgbẹ́ fún àyà wọn, ó dẹ̀ pass exam yẹn. Tó wá pass ẹ̀, ibi tó wá ti ríṣẹ́, ibẹ̀ ló ti fọkọ. Dókítà dẹ̀ lọ́kọ ẹ̀.
Táyẹ̀ fi lójútu lónìí.
Tó fi lójútùú lénìí.
Bàbá, kí làwọn iṣẹ́ mi náà tí ẹ tún máa ṣe dára nínú ìjọ yín bí? Torí ẹ̀yin ní ọ̀nà tí yín o, ewé àtegbò ẹ̀ bá ń lé ni.
Abánlé ni.
Ẹ̀dẹ̀ tó máa fi ń ràn àwọn èèyàn lọ́wọ́. Kí làwọn kan mìíràn tí ẹ máa ṣe? Torí láì fúláwà àwọn ẹ̀dẹ̀ ń gbọ́ yín káàkiri àgbáńlá ayé.
Ìkíní, ó ti dìde tẹ́lẹ̀, ó ṣubú padà, orí ọ̀fẹ́ wà fún ẹ kó o dìde o. Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ dáadáa. O ò tí ì dìde, o sì ń sáré pé kó o dìde. Orí ọ̀fẹ́ náà tún wà. Ṣe ń gbọ́ mi? Tó bá dọ́dọ̀ wa, Ọlọ́run fún wa ní orí ọ̀fẹ́. Bàbá Confam JP, mo máa ń tẹnu mọ́ pé òdu ni mí sẹ́. Ẹni tó bá lóun ò mọ èmi, á jẹ́ wípé ìkan nínú àwọn ọ̀tá wa, ẹ pé kò sí bá a ṣe lè ṣe tá ò ní lọ́tà o. Àìmọye irú tẹ́tẹ́ ń ṣe yìí ní àwọn ọ̀tá wà ń bẹ̀ tó sì máa bú wa.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Fídíò kan, ẹ jẹ́ kí n tó sọ̀rọ̀ yìí, kí n lè tètè bọ́tírẹ̀dì ọ̀rọ̀ yìí. Fídíò kan tá a ṣe last, ọkùnrin yẹn sọ fún wa, ó wá kọ̀wé síbẹ̀, ó wá ní à ẹ̀yin náà ìkan náà ní ìkọ̀kan náà ní gbogbo yín. Mo wá wò, mo wá rí i pé ah, ó wá orúkọ tí mo rí, ó jẹ́ orúkọ ẹni tí mo mọ̀. Ó jẹ́ orúkọ ọmọ tó kù nínú church wa yìí. Mo gbà tí mo wá débẹ̀ tí mo rí tó kọrú ẹ̀, ah, ah, mo wá ní ah, ah, mo wá kọ̀wé, mo ní ah, wẹ́ orúkọ tí mo mọ̀ tí mo rí yìí, ó lè jẹ́ ìwọ ẹni báyìí báyìí, ṣùgbọ́n àdàbí tí n bá ṣe ibi sí ẹ. Nígbà tó dé bí báyìí, ẹ ò níṣẹ́. Ọlọ́run mi ló pèsè iṣẹ́, pé wọ́n ṣèmi ni mo sọ, Ọlọ́run Òun ló pèsè iṣẹ́ fún yín ní ìgbà tí ẹ ò tí ì wá ní iṣẹ́ yìí náà.
Ọlọ́run mi.
Ẹ mo mọ iye nǹkan tí mo ṣe fún yín tẹ́ fi dìde láyé. Mo jẹ́ kan nínú àwọn wòlíì nínú ìjọ tẹ́ rí, èmi ni mo kọ́ nǹkan mi fúnra mi o. Ṣe mọ̀ pé láìfù la wà, bàbá?
Bẹ́ẹ̀ni.
Ìjọ tí mo dúró sí yìí, ọ̀kan nínú àwọn wòlíì, mo jẹ́ kan nínú àwọn wòlíì tí kò tí lẹ́nu ẹ̀ jáde rí tó máa ní Olúwa sọ wípé ènìyàn 10 kí wọ́n jáde pẹ̀lú 1,000 rí.
Ẹ̀yin ò sọ̀rọ̀ ẹ̀ rí.
Ṣolúwa ló sọ fún mi ni. Èmi ń fẹ́ ẹni tí ó fẹ́ ṣe nǹkan láti inú ọkàn ẹ̀.
Láì máa fi Ọlọ́run máa
Mo sọ fún àní mo máa ń jó Mo máa sọ fún ọkùnrin yẹn wípé ọkùnrin tó pọ́n ní àdàbí èmi Bàbá Confam JP tí n bá ṣe ibi sí yín, tó pé àwọn débi àwọn ọmọ tẹ kó wá, tó bá ti dé báyìí, ibi tí mo jókòó sí náà ni, tó bá ti ń lọ débi àwọn ọmọ wẹ́wẹ́wẹ́, mo ti máa kówó sí báyìí, màá máa fún wọn lówó.
ṣàrọ́dàrọ́dà.
Àwọn ọmọ yín máa padà lọ sọ pé dáàdì fáwọn lówó ní chọ́ọ̀chì. Ìwọ yìí tó o bá ka Bíbélì, tó o máa ń ka Bíbélì gan, ìyàwó ẹ̀ máa ka Bíbélì, tí orí mi bá gbóná báyìí, tí mo ka Bíbélì yẹn wọ̀ mí lára, màá ní kó fún ní ẹ fún ní 10,000.
Láti lè fi appreciate Ẹni ń tọ̀ ọ̀rọ̀.
láti lè Bíbélì ni o. Mi ò mo wá ń wò tó pé mi ò mọ ohun tó gbé kúrò níbàyìí, nítorí pé àgàbàgebè náà ló gbé wọn kúrò níbàyìí. Kọ́sọ̀ yìí, kọ́sọ̀ òun, kọ́sọ̀ yìí, ó fẹ́ dà nǹkan rú lọ́ fi lọ, kò sẹ́ni tó lé wọn. How come lórí pé mò ń ṣe live ló wá pé ìkọ̀kan náà ni wá? Ìwọ tẹ́ pé èmi yìí ni Ọlọ́run tó wà lókè lò fún ẹ láti rí iṣẹ́, Tí wọ́n ń ṣe lé nígbà tí ò sí nǹkan kan lọ́wọ́ yé mi lèmi fún yín lówó. Sẹ́wọ̀n sọ pé ọdún ni mí o, mi kì í ṣe àìmọ̀ fún olóko. Ẹ̀ẹ́n tó bá wá lóhùn ò mọ̀ wá, á jẹ́ pé kan nínú àwọn ọ̀tá wa ni. Kò wá sí nílé ayé yìí ẹni tí kò lọ́tá o. Yà, ìyẹn ni ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta, ẹ́ o ní àrùn diabetes, Ọlọ́run fún mi lágbára ẹ̀. Àwọn èèyàn mọ̀ mí gan o, gbogbo gbogbo ẹ̀dẹ̀ ló wà. A dẹ̀ ṣe ní egbògi ni, in form of egbògi bíi àgúnmu ni, àgúnmu la ṣe. Ibikíbi tó bá wù kó bá jẹ́ lu òyìnbó ló wà, á send ẹ̀ síbẹ̀. A ní ọṣẹ hypertension, tó bá ti fi wẹ̀ báyìí, ìwọ náà máa rí pé nǹkan ṣe kí ni.
Hypertension àrùn ìyálẹ̀ wálẹ̀.
Lẹ́sẹ̀kẹsẹ̀ ni ọṣẹ hypertension wà. A ní àgúnmu egbògi, egbògi làwa máa ń pè, àwọn ń pè ní àgúnmu. Egbògi hypertension a ní, egbògi infection a ní, egbògi ibà, typhoid, ara ríro. Èkó dẹ̀ sí nǹkan tá a fi ṣe náà, ewé yìí àti egbò ni. Ìyẹn lẹ ṣe pé àwọn èèyàn ń pè mí ní babaláwo. Èmi ò dẹ̀ ń ṣe babaláwo. Mo tún wá ń sọ pé òkè tí wọ́n á jẹ́ babaláwo gan ni mí, ṣé èèyàn kọ́ ní babaláwo ni? Orúkọ ni na, it's just a name. Bí wọ́n ṣe pè ẹ, bí wọ́n ṣe pè àwọn kan ní pastor, wọ́n pè kan ní àáfà, wọ́n pè kan ní babaláwo.
Wọ́n ti gba àwọn kan ní medical doctor.
Àìmọ̀, yes, kí wọ́n máa ní medical doctor. Ṣé jẹ́ medical doctor, is it a bad person? Àìmọye medical doctor tó jẹ́ pé they are bad. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, tí wọ́n dẹ̀ ń ká wọn right handed báyìí. Àìmọye babaláwo tí wọ́n ń ká báyìí right, àìmọye wòlíì tí wọ́n mú báyìí, which they are bad. So therefore, ohun tí wọ́n ń sọ yẹn kò ń ṣe tèmi. Ó fẹ́ nǹkan ọmọkùnrin ò ṣe dáadáa, a máa ń ṣe egbògi alẹ́kó, egbògi ọ̀pá ẹ̀yìn. Ṣe gẹ́tì mi? Ọ̀pá ẹ̀yìn ó wà, iná run wọ́n wà, several things.
Bóyá torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn níta, wọ́n lè máa wọ àbáyá tó pẹ́ ní jẹ́ wòlíì tó wọṣọ àdúrà, pé àdúrà ló yẹ kẹ́ mọ́ ṣe. Ṣáàdúrà nìkan gbọ́ gbogbo ẹ̀ ṣá?
Tádúrà nìkan bá gbọ́ gbogbo ẹ̀, kò jẹ́ kẹ́ ẹ wọṣọ wá bíbá ilé ni. Ṣàdúrà gbọ́rọ̀ aṣọ ni? Ẹ dá mi lóhùn, olótùú.
Àdúrà wọṣọ síyàn lọ́rùn.
Àdúrà kan ò mo fi ẹ má àlọ́, mi ò fẹ́ pé wọ́n da orí àwọn èèyàn rúṣẹ́. Mo sì tún sọ́sẹ́ pé àkókò kan ń bọ̀, maybe in the next 10 years, ẹ ní gbúrú àdúrà mọ́ pẹ̀lú ohun tó ń lọ mọ́.
Tó ń lọ báyìí.
Àwọn èèyàn máa padà sí ìdí ewé àti egbò. Àǹtí mi kan wà, ṣé kí n sọ fún yín, second born wa ni, MFM ló wà. Wọn ò fẹ́ gbọ́ nǹkan kan tó ń pè ní ewé àti egbò, ṣùgbọ́n nígbà tí ìjì dé,
Tí pìtìpìtì ṣẹlẹ̀.
Ẹ ìjì dé, làwọn tó kù wọn máa sọ pé, "Ah, àǹtí mi máa sọ pé káwọn lọ já ewé báyìí, àǹtí mi máa ní káwọn jẹ ewé báyìí, àǹtí mi ní káwọn máa jẹ ewé báyìí, ah, ọtí ní kẹlẹ́ máa jẹ ewé báyìí." Bàbá, tí ó bá jẹ́ pé àdúrà nìkan ló lè ṣe ni, gíláàsì tẹ́ gbé sójú ìkò jẹ́ kẹ́ ẹ wọ̀. A ní reason náà, èmi ò wọ gíláàsì náà, but a ní reason tẹ́ fi wọ gíláàsì sí ojú yín. Ṣàdúrà nìkan lè ṣe.
Kí n lè bá rí yékéyéké, kí n lè bá rí clearly ni.
Ẹ definitely nǹkan kan ń ṣẹlẹ̀, ẹ ti bẹ Ọlọ́run fún, Ọlọ́run wá mú yín tọ̀ ọ̀nà pé ó yá, lọ lo nǹkan báyìí, ó dẹ̀ fi sí kíní yẹn dẹ̀ correct, ó tán. Nǹkan àdúrà nìkan ò lè ṣe. Àdúrà nìkan bá ṣe ni, kò jẹ́ kẹ́ ṣó jẹ́ kẹ́ máa kẹ́ gbé fóònù síwájú mi, ẹ bá máa gbàdúrà, "Olúwa, jẹ́ kí gbogbo àgbáyé rí mi," láì lo fóònù, láì lo íńtánẹ́ẹ̀tì. Mo mọ ohun tí mò ń sọ, I am going deep. Àdúrà nìkan ò lè ṣe. Tàdúrà nìkan bá lè ṣe ni, ṣùgbọ́n Ọlọ́run ti fún yín lẹ́nu, ṣó jẹ́ kẹ́ tún máa fi máa clean fọbẹ̀ mọ́? Ṣe ló yẹ kẹ́ fi ẹnu yẹn sílẹ̀ bẹ́ẹ̀? Ṣàpè nǹkan ẹnu yẹn ni ti Ọlọ́run, ẹ̀pọ̀ Ọlọ́run ti fún yín, ṣàpè kò ní ìdíkẹ́ tó máa fọ̀ mọ́. Tá ó bá jẹ́ pé ìyẹn nìkan lè ṣe ni, kò jẹ́ kẹ́ fọ ẹnu yẹn rárá mọ́ títí tẹ máa fi kú. Ṣó possible, bàbá? Àdúrà nìkan ò lè ṣe o.
A gbọ́dọ̀ máa tún ẹnu yẹn ṣe.
O gbọ́dọ̀ máa tún ṣe. Ara tẹ̀ ń gbé kiri gan, ẹ bá má wẹ̀ rárá. Tó bá pé àdúrà nìkan lè yẹ pé ara lọ́lọ́run fún yín, kò fún yín láṣọ, kò dẹ̀ fún yín ní kọ̀ǹkọ̀ǹ, kò fún yín ní ọṣẹ, you don't need to bathe. Tó bá pé àdúrà yẹn nìkan lè ṣe, you don't need to bathe again. Kò dẹ̀ máa lọ. Kò possible. Àdúrà nìkan ò lè ṣe. Ìgbàgbọ́ tí kò sí iṣẹ́ nínú ẹ̀, òfo ni. Èmi o, mo ti mọ òtítọ́, òtítọ́ ti sọ èmi ti òmìnira. That is me. Èèyàn kò olójú èèyàn tó lè sọ kíní fún mi, màá mọ̀ pé kí ló ń sọ yìí. Èmi tí mo ti mọ òtítọ́. A ní egbògi nọ́run, a ní egbògi hypertension gẹ́gẹ́ bí mo ti sọ, àwọn egbògi even ìsétọ̀ nínú ẹ̀ ni mo ti sọ̀rọ̀ ẹ̀fọ́rí túlù lẹ́ẹ̀kan yẹn.
Ìṣètò egbògi ẹ̀ wà tó dẹ̀ ṣiṣẹ́ tó kọ̀ fáwọn.
Bàbá, ẹ fún wa nọ́mbà.
Àwa ní ọmọ kan, ọmọ kò mọ̀wé, ẹ̀gbọ́n ọlọ́mọ ò mọ̀wé, tọ́mọ ò bá mọ̀wé, wọ́n ti ra oògùn rògùn rògùn ẹ̀ béèrè wọn náà. Àwọn tọ́mọ̀ mi dáadáa láti Amẹ́ríkà, UK, wọ́n ti rògùn rògùn, wọ́n ti ṣe gbogbo ẹ̀. Ibi báyìí ni mo ti ṣe ìsọ̀yè, oògùn ìsọ̀yè tí mo send ẹ̀ sí wọn.
Bàbá, ọmọ tó wá mú kú mu nǹkan tó fẹ́ gbà kó lójú ẹ̀.
Ọmọ tó mú mu kú mu.
Ṣó tiẹ̀ ṣe é ṣe ṣáá ṣó wà?
Ó ṣe é ṣe, confam ni, spirit náà ni.
Spirit burúkú ló ń dà láàmú.
Is a spirit.
Ó mu kólóòsì, mu Colorado, mu
Is a spirit. Spirit yẹn dẹ̀ kẹ̀rí, àwọn ló ń fi ara sílẹ̀ fún spirit yẹn láti wọlé. Jẹ́jẹ́ ló ń lọ, ṣùgbọ́n tó bá ti lọ mú ọ̀rẹ́ tí kò jẹ́ kó o tẹ̀lé, àwọn èèyàn á tàn ẹ́. Tó bá ti wá tàn ẹ́, tó ti wá lọ mú kinní yẹn, spirit yẹn ti ṣe kinní, ó ti ráyè láti wọlé nìyẹn. Àwa máa wá gbogbo ọ̀nà láti lè jáde. Bàbá, iṣẹ́ ẹ̀ wà confam. Ẹni tó mu, tó mọtí tí kò fi ọtí sílẹ̀, ẹni tó mu gbó tí kò fi gbó sílẹ̀, àìmọye ti Amẹ́ríkà tá ti send síbẹ̀, àìmọye ti UK tọ́lọ́hún dẹ̀gbà gbogbo.
Ká jáwọ́ bẹ̀ yányán.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Nọ́mbà yín lẹ́ẹ̀kan sí ká máa lọ.
Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí ẹ, Baba Confam JP. Nọ́mbà tí wọ́n máa pè sí òun ni, ọ̀ kí wọ́n máa workshop sí òun ni 08022040950. Once again, 08022040950. Ohun tó bá ń ṣe èèyàn, ṣe ń gbọ́ mi bàbá olótù, tó bá pè wá, tá a bá gbọ́ wẹ́ ayé ló wà ń di ọ̀rọ̀ ẹ̀, wọn kì í payé o. Tó bá ń payé ni, ayé gan fúnra ẹ̀ máa ti ṣe kí ni, ayé á ti end. Ṣùgbọ́n a lè ṣe nǹkan débi wípé ayé máa mójú kúrò lára ẹ̀, wá rí tiẹ̀ lọ. Má jẹ́ kéèyàn kankan tàn ẹ́, wọn kì í pa ayé. Kò sí wòlíì tó lágbára ẹ̀. Tẹ́ bá gbọ́ pé èèyàn pa ayé, definitely ayé ti ṣe kí ni, ayé ti end nìyẹn. Ó bá rí ohun tó ń ṣe ẹ́, tó o bá pè, tó bá jẹ́ wípé ẹ máa, bàbá kan pè mí ní lára àwọn tí ó gbọ́ interview wa ní sà, ó wá pè mí láti Abidjan. Ó wá ní, ah, bóun ṣe ń bá mi sọ̀rọ̀ yìí, ó ní gbogbo nǹkan ti bàjẹ́. Ó lóun fẹ́ mọ ìdí, ta ló wà nídìí ọ̀rọ̀ òun. Gbogbo tí mo sọ, ìjọ Sátidé ni o. Ta ló wà nídìí ọ̀rọ̀ òun? Voice ló send sí mi tí mo ń gbọ́ o. Ẹlẹ́ẹ̀kejì, ó wá fún ọ date of birth yẹ fún mi. Ó wá ń sọ pé òun ìràwọ̀ omi, ìràwọ̀ omi lòun. Ìyẹn tí mo tiẹ̀ kọ́kọ́ gbọ́ lásán, orí mi tọ̀nà sílẹ̀ ni. Mo kàn message, mo ní wòlíì ni mí, kí ni wòlíì fẹ́ ṣe lórí ọ̀rọ̀ ìràwọ̀ omi? Kí ló kè mí pẹ̀lú yẹn? Èmi ń gbóhùn láti ọ̀dọ̀ Ọlọ́run ni. Bàbá, mo fi ayé àti ọ̀run búra ẹ̀. Ẹni sùúrù, mú bọ̀. Mo fi ìgbésí ayé mi ẹyọ kan ṣoṣo yìí, mo fi búra ọ̀rọ̀ yìí. Ẹ kíyèsí, ẹni sùúrù, mú bọ̀. Ẹ dó síbẹ̀, mò ń bọ̀, ẹ má bínú, ẹ jọ nítorí ọmọ sáfẹ́ wà nǹkan kan ni. Ṣé ń gbọ́ mi now? Nígbà tí ó wá nínú message yìí, voice yìí ló ti sọ gbogbo nǹkan yẹn. Mo wá ní wòlíì lèmi, I am a prophet. Kí ló kèmí pẹ̀lú ìràwọ̀? Èmi ìràwọ̀, èmi ń gbọ́rọ̀ látọ̀dọ̀ Ọlọ́run ni. Èmi kì í ṣe àwòràwọ̀. Àwòràwọ̀ ló máa fún ní date of birth, àwa ló máa wò pé ẹ ò gbọ́dọ̀ wáṣọ funfun. Àwòràwọ̀ ń bá inú ayé ṣiṣẹ́ ni. Ọlọ́run làwa ń ṣe. Kí ni mo ṣe sọ fún yẹn pé ta ló ń jẹ́ Mọ̀nsúrátù? Ṣé ń gbọ́ mi? Ṣe ẹ ṣe pé òun lè rí Nọ́mbà ẹ̀ ò lè ṣó tán, ṣùgbọ́n ẹ máa pé nọ́mbà ẹ̀ kò ṣe Nàìjíríà nọ́mbà.
Orúkọ yẹn wà ń bẹ̀.
Mo kàn ní ta ló, mo ní Olúwa wí pé ta ló ń jẹ́ Mọ̀nsúrátù? Bàbá, ó fọ́ ni tó pé mo ti jẹ́ oyè pé kí ló ń pè ní ìràwọ̀. Èmi ò ń wo kí ìràwọ̀ kẹ̀. Àwọn tó wà nínú ayé ló ń wò ìràwọ̀. Èmi ń dín pẹ̀lú Ọlọ́run ni. Wòlíì ni mí. Àwọn èèyàn lọ́kọ̀ ní ẹ̀tanú tí wọ́n pè wá ń babaláwo. Mi kì í, mi ò dẹ̀ fẹ́ máa pè mí kì í ṣe babaláwo, tó pé orúkọ ni babaláwo, but I am a prophet. Mò ń gbọ́ ohùn Olúwa. Bí mo ṣe níta ló ń jẹ́ Mọ̀nsúrà, ha, oníyàwó òun tó lọ ni tó ta ọ̀rọ̀ sílẹ̀ tán báyìí.
Ọ̀rọ̀ pọ̀ ń bẹ́ẹ̀.
Mo ní kòkòrò tí ń jẹ̀fọ́, Ara ẹ̀fọ́ ló wà.
Ara ẹ̀fọ́ ló wà. Nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí ká mọ̀.
Ìyàwó ẹ tó lọ, òun ló kó gbogbo yìí wá báyìí o. Àwọn ayé ló ń ṣe ẹ́ o. Ó sunkún. Bàbá, ẹ kíyèsí.
Ṣùgbọ́n ṣé irú ẹni báyìí, sọ́nà àbáyọ wà fún ṣá?
Ọ̀nà àbáyọ wà. Mo sọ pé àwa kì í ṣe bó òun lọ bá ayé ni. Òun máa yẹn, òun lọ bá ayé ni, ó lọ fi ẹjọ́ ọkọ ẹ̀ sùn ayé ni. Ṣé ń gbọ́ mi? Àwa mú ayé.
Jésù tẹ́rí yẹn kò ń bá èèyàn jà. Òun náà dẹ̀ mú ayé ṣe ń gbọ́ mi. Tó bá ti ń sọ fún ẹ pé báyìí báyìí, tẹ bá ti jọ settle ẹ̀, ó ti tán. Tó bá wá ní àwọn ò gbọ́, òun lẹ pé Jésù máa react. Òun dédé, Jésù ò dédé bínú, kì í dédé bínú. Kó tó nu àwọn èèyàn yẹn, ó ti sọ̀rọ̀ fún wọn tipẹ́tipẹ́ gan, àwọn ni wọn ò gbọ́. Lẹ́yìn ẹ̀ lórí react. Jésù fún rẹ̀ ò lè kò lè gbójú lọ bá àjẹjàsẹ̀. Akọ́kọ́ sọ̀rọ̀ ní ìtùbínùbí ẹ̀ gẹ́ẹ̀tì mi. Tájẹ̀ bá wá lóhùn ò gbọ́, la máa ṣe, a máa jẹ́ pé kó yẹ pé àní àwa ní agbára kan tó ju gbogbo agbára lọ, pé ní orúkọ ti Jésù kí gbogbo ikú tó ṣe kí ni kò wọlé. They must come down. Ìtúsílẹ̀ wà fún irú ẹni bẹ́ẹ̀.
Àti fún gbogbo èèyàn pátá tó bá níṣòro.
Àti fún gbogbo Tó bá ti gbàgbọ́. Mò ń jẹ́ kó yé anybody tó fẹ́ bá mi sọ̀rọ̀, tó o bá ti gbàgbọ́ nínú ohun tó wá ṣe, má wá o. Ẹni tó gbàgbọ́, tẹ́ ẹ bá gbàgbọ́ nínú aṣọ tẹ́ ẹ wọ̀, iṣẹ́ lè wọ̀ jáde. Ẹ gbàgbọ́ pé tẹ́ ẹ bá fẹ́ gbé ẹsẹ̀ wọnú mọ́tò gbẹ̀ báyìí, kò lè ya lẹ́ṣẹ̀ wọ̀. Ìgbàgbọ́ ní gbogbo nǹkan. Bọ́ gbé ọṣẹ lé ẹ lọ́wọ́, tó o bá ti gbàgbọ́, kò lè ṣiṣẹ́. Mi ò fẹ́ mọ iye owó tó fi ṣiṣẹ́. Bàbá, mo ti rí ẹni tí wọ́n wá síta wa yìí, wọ́n wá ń ṣe glass, àwọn tó fi ojú glass, ojú ń dùn, ṣé ń gbọ́ mi ṣá? Wọ́n wá ṣe ojú glass fún wọn, àwọn part, àwọn foundation kan. Bọ́ ṣe fún glass tán báyìí, ló dẹ̀ ń sọ fún mi pé òun ò gbàgbọ́ nínú glass yìí, bàbá, òun ò fẹ́ lo glass. Bàbá, ẹ má jẹ́ kí n tàn yín, kẹ́ni yẹn tó délé, glass tẹ̀rí yẹn jábọ́, ó dẹ̀ fọ́. Kò gbàgbọ́ nínú ẹ̀ ní.
Ìgbàgbọ́ ẹ̀ tí ò rọ̀ mọ́.
Ó jábọ́, ó dẹ̀ fọ́. Ẹni tó bá ní ìgbàgbọ́ nínú nǹkan, òun ló ń tọ̀. Tó o bá ní ìgbàgbọ́ nínú ẹ̀, má ṣe kí ni?
Má débẹ̀.
Má tọ̀ ọ́. Mo bẹ̀ yín pẹ̀lú ìyọ́nú Ọlọ́run. Ṣùgbọ́n ohun tí wọ́n ń pè ní ewé àti egbò, ó wà o. Tó bá ń gbọ́ táwọn àgbàlagbà bá ní à oògùn wà, oògùn wà ní tòótọ́. Oògùn dẹ̀kẹ̀rẹ̀, òun ni wọ́n ń pè ní ewé àti egbò. Má jẹ́ kí wọ́n tàn ẹ́, má jẹ́ kó fi nǹkan míì rú ẹ lójú. Oògùn ló ń pè ní ewé àti egbò. Ọlọ́run wá dá fún wa láti lè ṣe ìtọ́jú ara wa ni. Ẹ máa wo èèyàn kan ní ojú ń dùn òun, ẹ jẹ́ kí n fún wọn ní ìpín tó lọ. Ẹni ẹ lójú ń dùn òun. Ah, mo wá sọ fún un, mo ní ṣé ó lè jẹ nǹkan tí mo fẹ́ sọ fún yín fún odindi oṣù kan? Ó ní tóun bá òun ò dẹ̀ lè ka Bíbélì mọ́. Ṣe ń gẹ́tì mi? Ṣe ń gẹ́tì bàbá? Ó lóun ò lè ka Bíbélì mọ́ dáadáa. Mo tí ẹ lè jẹ, ẹ lè ná owó kínní kẹ́ẹ̀dẹ̀ máa rà fún odidi oṣù kan. Wọ́n máa ń pè ní irú ojú. Kó lọ sọ́dọ̀ àwọn alágbo ọmọ, kó lọ béèrè irú ojú, irú.
Àbí ìtàn mi, ṣé ìtàn mi ṣe bẹ̀ kọ́ ni?
Ìyẹn kọ́. Ó yàtọ̀.
Irú ojú wà.
Irú ojú wà, wọ́n máa jẹ́ natural. Ọlọ́run ló dá àwọn èèyàn yìí, wọ́n ti tàn wọ́n gan. Ohun tọ́lọ́run dá ni mò ń sọ, nítorí ohun tọ́lọ́run dá tèmi ń lò, òun làwọn èèyàn ṣe ń pè mí ní babaláwo.
Irú ojú.
Irú ojú kọ́ ló máa
Tí èèyàn bá ń jẹ́, èèyàn mọ̀ la ni àbí èèyàn mọ̀
Jíjẹ ni, jíjẹ ni. Tó bá wá jẹ ẹ ẹ ẹ pé torí pé wòlíì lèmi wá, pé ọ̀dọ̀ àwọn babaláwo yẹn lẹ lọ́n tòótọ́ ni. Ẹ máa pé wọ́n máa kó ewé sí ìta báyìí, àwọn máa fi wọ̀nyàn. Èmi ò lè fi ewé wọ̀n èèyàn 'cause I am a prophet. Ṣé mo ń sọ fún yín? Ṣùgbọ́n mo mọ̀ nípa ewé Àti gbogbo tó bá pé àwọn babaláwo yẹn lẹ ti lọ interview wọn báyìí sí, ẹ máa wọ́n máa kó ewé ẹ̀.
Àtẹ̀gbò dáadáa. Bẹ́ẹ̀ni, wọ́n á
Ìwọ lọ béèrè ohun tí wọ́n ń pè ní irú ojú ní ọ̀dọ̀ àwọn tí wọ́n ń ta
Lẹ́kùlẹ́jà.
Lẹ́kùlẹ́jà, kó wá máa jẹ. Ó fún ẹ ní oṣù kan, ojú yẹn máa
Kedere ni.
Wọ́n tún ń pe ẹyọ kan, máa tún fún wọn ní kejì.
Ó yá.
Lọ béèrè ohun tí wọ́n ń pè ní èso ìdí àpáta.
Èso ìdí àpáta.
Mo fi Ọlọ́run búrẹ́, mo fún wọn tinútinú ni. Ẹ jẹ́ kí wọ́n lọ lọ. Tó bá ti wá lọ èso ìdí àpáta yìí, ṣé ń gbọ́ mi bàbá? Ẹ kí wọ́n wá máa la pẹ̀lú omi.
Olú omi wo?
Omi ẹni table water, ẹni water ni bàbá àwọn ẹ̀kọ́ omi gọ́tà, ṣùgbọ́n
Omi òjò. Omi lórí à ń jẹ́sà. Bàbá omi odò.
Omi ni kò fi Bẹ́ẹ̀ ni.
Bàbá omi kànga.
Kó wá fi máa lò, kó kọ̀ ṣe àwọn nǹkan tí mo sọ yìí, nǹkan tó wọ́n ni o, ó wọ́n gan. Èso ìdí àpáta yẹn wọ́n gan.
Èló ló ń tà á?
Ẹ bá máa rí kékeré lọ́lẹ̀ ní 20,000 ibi tó wọ́n dé, 'cause nǹkan tó scarce gan ni. Bọ̀tọ̀ wọ́ àwọn
Lẹ́kọ̀ọ́ lẹ́jà náà ló wà.
Lẹ́jà. Mo ti send ẹ̀ sílùú òyìnbó yìí tó pé mo dẹ̀ lọ èso ìdí àpáta, mo dẹ̀ lọ about 240,000. Mo lọ, kò tún tí ì kún ike bí kéré tó.
Èmi náà mo ṣe.
Àṣewọ́n ọ̀n lò ní ọmọ àbùsọ̀wọ́ báyìí bí a lọ bí àgúnmu náà ni.
Ṣe
Àbùsọ̀wọ́ wọn á fomi lò.
Òkúta ni àbí èso?
Èso.
Èso ni. Èso.
Ẹ Ọmọ wa lọ, ó máa wá powder, àbùsọ̀wọ́, àwa máa lò, ó máa clear ojú. Ẹni tó lówó òun ló ń ṣe oògùn. Tẹ bá rẹni tí ó sọ pé òun ò ṣe oògùn, ṣe ń gbọ́ mi, kò lówó ni. Ẹni tó fẹ́ ṣe àṣeyọrí láyé, bàbá, òun náà Àṣà eré.
Àṣà eré. Nọ́mbà yìí ò ká máa lọ àtọ́lé àti ló bí 40 ìṣẹ́jú báyìí, 40 minutes live.
Nọ́mbà tèmi kò tún yí padà náà. Bá mi sọ̀rọ̀ lórí WhatsApp ẹ̀, 08022040950, 08022040950. Ẹ ṣé gan ni, olótù.
Ó dàbọ̀.
God bless you.